Ọ̀rọ̀ ìyá Ọ̀ṣun, ṣé ìyá Ọ̀ṣun náà wọ́n ń pè ní yèyé Ọ̀ṣun?
Yèyé o, ọ̀tá o, omi o.
Ìjà ò lẹ ṣe Ọ̀ṣun kẹ́yìn? Ọlọ́ṣun ní yín báyìí. Ṣé láti alẹ́ ìlọ ẹ̀ ní ṣe, láti àárọ̀ ìlọ ẹ̀ ní ṣe Ọ̀ṣun mọ́? Atakbir.
Allahu Akbar.
Very good.
Olóríire ẹlẹ́ẹ̀kejì.
Sister wa, ẹ̀yin náà ṣetán láti di Muslim ní àárọ̀ yìí, ẹ̀ dẹ̀ máa kírun, ẹ bá gbé títóbi fọlọ́.
Allahu Akbar.
Sister, ẹ̀yin ńkọ́?
Dolẹ́kẹta.
Christianity lẹ́ ń ṣe. Ok, mò ń bọ̀. Ẹ̀hẹ́n. Ẹ bá ń fún mi ní wireless, màá padà pè é. Mo gbádùn ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. Ẹ sáré fún wọn ní mic náà. Wọ́n ní wọ́n fẹ́ sọ kinní kan lánàá. Wọ́n ní wọ́n bí àwọn sínú Islam, àwọn ti wá di Christian. Kí wàá ló ṣẹlẹ̀ lánàá?
Ní àná tí wọ́n sọ àná tí wọ́n sọ ọ̀rọ̀, ó wá touch brain mi, wọ́n á ní pé màá padà sínú Muslim.
Ẹ gbé sẹ́nu. Ok. Ẹ padà sínú Islam.
Allahu Akbar.
Atakbir. Ṣé lánàá yẹn ẹ wà ń bí lánàá?
Bẹ́ẹ̀ni.
Ẹ rí mi?
Rárá, mo dúró síbi ibẹ̀, wọ́n wá ní pé kò sí time.
Ok, àjọ sọ̀rọ̀, but ẹ wo debate tá a ṣe lánàá, èmi àti evangelist.
Bẹ́ẹ̀ni.
Ní àárín àwa méjèèjì, ta ló ṣe dáadáa jù?
Ẹ̀yin ni.
Allahu Akbar.
Èmi ni. Bẹ́ẹ̀ bá fẹ́ fún wa ní máàkì nínú 10, mélòó lẹ́fẹ̀ẹ́ mi, mélòó lẹ́fọ̀ọ́hún?
Zero máa fáwọn.
Yíì!
Allahu Akbar.
Zero ro. Ṣé ìwọ́n bí debate lánàá?
Torí wípé wọ́n sọ pé ká mọ̀ sọ́nà, Ọlọ́run fẹ́ẹ́ dé látijọ́ náà, a sì tí ì rí Ọlọ́run. Wọ́n ní ká tan epo sí àtùpà wa kí a mọ̀ sọ́nà.
Kẹ́ máa pé ẹ máa
Ẹ máa sọ̀nà, ẹ máa Ò fẹ́ dé ń dí àtò epo sátùpà rẹ, ọjọ́ Olúwa kò ní pẹ́ mọ́ o.
Ẹ máa sọ́nà.
Ẹ máa sọ̀nà, ẹ máa sọ̀nà, ò fẹ́ dé. So a sì ti sọ́nà sọ́nà, a rí Jésù náà.
Ẹ ti sọ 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 yé.
Ó fẹsẹ̀.
Ah, wọ́n ti sọ́nà sọ́nà sọ́nà, Jésù ò mà dé, ó ń padà bọ̀. Ta ló mọ orin yẹn? Sẹ́yìn mọ̀? Ta ló mọ̀?
Nídàjọ́ òdodo.
Ó ń padà bọ̀,
ó fẹ́ dé, ó ń padà bọ̀, onídàájọ́ òdodo.
Ṣé ẹ mọ orin gan ṣá? Ó yẹ tó fún mi lórin kan. Ẹ kọrin kan fún mi sí.
It's just a little time, every bill to alright. It's just a little time, every bill to alright. My house do be open, every bill to alright in my life. Ìgbà díẹ̀ ló kù o, ohun gbogbo á ṣe déédéé. Ìgbà díẹ̀ ló kù o, ohun gbogbo á ṣe déédéé. Ọ̀run mi yóò lá, ohun gbogbo á ṣe déédéé láyé mi.
Kí lorúkọ church yín ná?
Tongue of fire.
Yé.
Dog.
Fire. Ah. Six star wa yìí, wọ́n wà ń bí lánàá. Ẹ̀yin náà rí wa ń bí lánàá. Ẹ gbé sẹ́nu. Máàkì yín ò sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ó sọ̀rọ̀ ọ̀tọ̀ ní. Ẹ rí debate tá a ṣe.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ fún máàkì wọn fọ́lù ńgbà náà. Ó lò. Ọ̀dà ẹ mú wireless yẹn wá ń gbà náà. Ẹ wà ń bí lánàá.
Bẹ́ẹ̀ni sà.
Good. Ẹ rí wa tá a ṣe debate. Ó yẹ rate wa, ẹ fún wa ní mark nínú 10, ẹ fóun ẹ fẹ́ mi, kí lẹ́ fóun kí lẹ́ fẹ́ mi?
Àná yẹn, pásítọ̀ yẹn fuck up.
Mi gbọ́.
Wọ́n fuck up.
Ẹ́?
Wọ́n fuck up.
Ọ̀. Ẹ ń parọ́ mọ́ wọn.
Mi ò parọ́ mọ́ wọn torí mi ò rí reason why tó máa sọ pé Jesus is God.
Wọn à sì lẹ́rìí.
Torí nínú Bible, nígbà tí Jésù Tó ń preach.
Ẹ.
Tẹ́bi ń pa gbogbo àwọn ọmọlẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ní pé kí ló wà lẹ̀.
Ẹgbẹ́ sẹ́nu.
Wọ́n á fún wọn ní bread five àti ẹja 2.
Búrẹ́dì márùn àti ẹja 2.
Tó bá ṣe pé òun lọ́lọ́run, kò ní láti kúnlẹ̀ láti gbàdúrà yìí pé kí Ọlọ́run kún.
Ẹgbẹ́ sẹ́nu. Very good. Atekbir.
Allahu Akbar.
Orí ẹ pé.
Ìgbà tán fún ní ẹja 2 àti five loaf of bread, Jésù wá kúnlẹ̀ báyìí, ó wá tẹ́wọ́ sọ́lọ́run, ó wá ń bẹ Ọlọ́run pé kó bọ̀ ń sọ kó pọ̀.
Bread man. Bẹ́ẹ̀.
Ta ló ń bẹ̀ yẹn?
Ọlọ́run ló ń
Ọlọ́run ni. Wọ́n sì lóun náà lọ́lọ́run.
Kì í ṣòun lọ́lọ́run. Abracada ló ń ṣe tí wọn.
Aburakada.
So èmi sìn, ẹ wá fún mi ní 10, ẹ fún ní.
Mi ò lè fún yín 10 tán torí tí student àti teacher wọn kì í gba mark tán.
Ah, ṣé tíṣà lèmi ni?
Student lẹ́yìn.
Student lèmi, ta ni tíṣà?
Tí bá fẹ́ rate yín.
No, èmi àtẹniyẹn ni.
Ok, tó bá tí bá fẹ́ rate ẹ̀yìn àtẹ̀yìn, màá fáwọn ní 0.1. Màá fẹ́ yín ní 9.99.
Ẹ̀hẹ́n. Now èmi àti yín sìn, kí lẹ ń rètí wa tá a ti ṣe lénìí?
Tí bá ní pé kí n rate yín, normal, ẹ mọ̀ jù mí lọ nínú ẹ̀sìn Islam.
Ẹ̀yin tíṣà, èmi student.
No, rárá, tó bá yẹ pé nínú ẹ̀sìn Islam.
Nurse Islam.
Ọ̀gá lẹ́yìn jẹ́, ọmọ kékeré lè.
Ọmọ ìkéré lẹ́yìn nínú Christianity nǹkan.
Ọmọ kékeré náà ṣe mí torí gbogbo Bible tẹ̀ ń ka, kò sí ní tí mo mọ̀, mi ò máa fẹ́ gbọ́.
Allahu Akbar.
Ṣé ẹ ti rí Bíbélì kan tó ń pè ní New American Standard Bible? Ẹ gbọ́ rí? Ṣé ẹ rí Bíbélì kan tó ń pè ní New Jerusalem Bible? Ẹ rí Bíbélì kan tó ń pè ní Queen James Bible?
King.
Queen James Bible.
Mi ò rí.
Ẹ gbọ́ rí? Ẹ rí Bíbélì kan tó ń pè ní Satanic Bible?
Èṣù.
Ẹ gbọ́ rí?
Bẹ́ẹ̀.
Ìládà, ẹ bá ń gbé ìwé mi wá.
Àmín.
Ẹ rí Bíbélì kan tó ń pè ní Witches Bible, Bíbélì àwọn àjẹ́?
Bíbélì àwọn ìyá mi lẹ́dẹ̀.
Mi ò rí rí o.
Àwọn ìyá rẹ̀.
Ẹ ní rírì kúrì o.
Àmín.
Àmẹ́rì lálẹ́ yìí, láàárọ̀ yìí. Ẹ wo nǹkan fẹ́ kó jáde yìí. Ẹ ṣí i. Ẹ bá ń gbé dọ́kúmẹ́ǹtì míì.
Oríṣiríṣi Bíbélì.
Bíbélì Júdásì.
Ẹ wo Bíbélì. Ẹ jọ̀ọ́, ẹ má pariwo ń bẹ̀ yẹn. Bíbélì lẹ̀ ń wò yìí, ọ̀pọ̀ èyí tá a ní láti bí ọdún kan ó dín, láti bí ọdún bíi 2, Bíbélì wa ti lé ní 300 àti ẹ̀mọ́ yẹ ẹ̀mọ́. Ẹ wá wò ní tẹ́ mú lọ́wọ́ yìí, Bíbélì àwọn wo nìyẹn? Ẹ gbé sẹ́nu kẹsọ́, ẹ gbé, ẹ gbé.
The Satanic Bible.
Yéè, Bíbélì èṣù nìyẹn.
The Satanic Bible.
Ẹ mú wa. Ẹ ti rí ìrìkúrì láàárọ̀ yìí o, ẹ ti rí àtijọ́ rí eléyìí nǹkan.
A witch's Bible.
Kí náà ń pè ní witches?
Àjẹ́ ló ń pè.
Àjẹ́ ni tàwọn ẹ̀yà yín nìyẹn.
Èmi ò ní believe nínú àjẹ́.
Ẹ ní bílífù náà jẹ́.
Lẹ́ẹ̀kan tí daddy kan sọ̀rọ̀, wọ́n ní pé àjẹ́ pa ọmọ àfa kan.
Ẹ.
Mi ò ní believe.
Yọ̀dà fún yín. Islam.
Torí tí Ọlọ́run bá fún àwọn àjẹ́ yẹn ní àṣẹ sí, kò sí nǹkan kan tó lè
Ìtẹ́ ẹ sọ yìí, àwọn wo ni máa sọ bẹ́ẹ̀? Mùsùlùmí. Ẹ wá wo Bíbélì eléyìí. King James lẹ mọ̀ tẹ́lẹ̀, Queen ni.
The Queen James Bible.
Ẹ bọ̀dá Rashida, ẹ Mr Rachel, ẹ ti gbọ́ rí? Mr Rachel. Ẹ gbọ́ rí?
Bẹ́ẹ̀ sà.
Queen James. Ah, sister wa, ẹ jẹ́ n fún kálímọ́tò ṣáádà. Ṣé ó ti yá? Ṣé ẹ ti ready? Ẹ gbé sẹ́nu.
Bẹ́ẹ̀ sà.
Allahu Akbar.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ṣe ń wọnú Islam yìí, ní agbára Ọlọ́run, ẹ̀yin lẹ́yìí mọ́mí àti daddy pa ẹ sọ pa mí.
Àmín.
Tẹ́ ẹ bá bá wọn sọ tí wọn àbá gbọ́, ẹ ránṣẹ́ sí a, ẹ pè wá. Àwọn oníṣẹ́ méjì. Ṣé ká lọ àbí á máa lọ?
A lọ.
Ṣé ká lọ àbí á máa lọ?
A lọ.
Á lọ, á lọ Ǹdó. Ẹ máa wí tẹ̀lé mi lẹ́yìn. Ashadu.
Ashadu.
Han.
An.
La ilaha.
La ilaha.
Illa Allah.
Ilaha
Wa ashadu.
Wa ashadu.
Anna.
Anna.
Muhammadan.
Muhammadan.
Abduhu.
Abduhu.
Wa rasuluhu.
Wa rasuluhu.
Mo jẹ́rìí wípé.
Mo jẹ́rìí wípé.
Kò sí ẹnì kankan.
Kò sí ẹnì kankan.
Tí a lè máa jọ́sìn fún.
Tí a lè máa jọ́sìn fún.
Àyàfi Allah.
Àyàfi Allah.
Mo dẹ̀ tún jẹ́rìí wípé.
Mo dẹ̀ tún jẹ́rìí wípé.
Ànábì Muhammadu.
Ànábì Muhammad.
Òjíṣẹ́ Ọlọ́run sálàlá ẹ ti sọ́tàn òjíṣẹ́ Ọlọ́run ni.
Òjíṣẹ́ Ọlọ́run.
Ẹrú sí Ọlọ́run ni pẹ̀lú.
Ẹrú sí Ọlọ́run ni pẹ̀lú.
Kí ni Christian name yín gangan?
Esther.
Esther Esteri. Kí ni orúkọ Mùsùlùmí?
Nafisat.
Nafisa.
Allahu Akbar. Ẹ dákẹ́ bá wá jáàbù.
Tọ́da kẹ́ ẹ tó sọ̀rọ̀ jáàbù ti dé. Isa Nafisa.
Allahu Akbar.
Allahu Akbar.
Ó ṣe rẹ́gí àbí ó ṣe rẹ́gí?
Ó ṣe rẹ́gí àbí ó ṣe rẹ́gí?
Ó ṣe rẹ́gí àbí ó ṣe rẹ́gí?
Ẹ bá ṣe dáadáa, ṣe dáadáa.
Ó ṣe rẹ́gí àbí ó ṣe rẹ́gí?
Esteri tó di
Nafisa, ó ṣe rẹ́gí àbí ó ṣe rẹ́gí?
Esteri
Tó di Nafisa, ó ṣe rẹ́gí àbí
Ta ló mọ̀ túmọ̀ Nafisa ti ń bì? Ẹ́ kí ni túmọ̀ Nafisat?
Lọ́nà àdẹ́jọ́ gba físà lọ́dún yìí.
Bàbá ti dẹ́ pàṣẹ.
Mi gbọ́.
Ó ti ṣàmì. Òdòdó tó rẹwà tó ń rún òórùn tó dáa.
Beautiful. Ẹ rí i pé she looks Wọn á ní she looks take away.
Beautiful flower.
Sister, congratulations.
Allah Akbar.
Thank you, sir.
Ẹ yá, ẹ bá ń gbé àga, ẹ jókòó ti ẹ ibi, ẹ jókòó ti sister olóríire. Àwọn oníbèrè tó pọ̀, ẹ bá ń gbé àga sister ìwá. Ọ̀ya ẹ náà kó tó kan màmá wa lọ́sùn, sister wa yìí wọ́n kọ́ fẹ́ ẹ jẹ́ n kọ́kọ́ fún sister àwọn kan lọ. Bẹ́ẹ̀ ni, ẹ máa bọ̀ pápápá náà ni, kí n bọ́ síbì, kí n bọ́ síbì, kí n wá lọ sọ́dọ̀ brọ́dà wa. Ẹ jókòó. Ọ̀ya, microphone dà. Ẹ pẹ̀lẹ́ sister, kí lorúkọ yín?
Ọmọ Ṣàlẹ́wá.
Ọmọ Ṣàlẹ́wá. Ẹ̀yin ò sí ń bí lánàá, ẹ jọ̀ọ́ ẹ má pariwo please. Ẹ sì ń bí lánàá, ẹ wà ń bí lẹ́nìí. Ẹ rí testimony àwọn former pastors, ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tán sọ. Ọmọlúwo ni?
Òṣogbo.
Òṣogbo. Ah, à ń bọ̀ wá sóṣogbo. Nínú ẹ̀yin tẹ́ ẹ wà ń bì, ṣé ń gbọ́ mi? Nínú ẹ̀yin tẹ́ ẹ wà ń bì, olóríire mélòó ló fẹ́ wà lóṣogbo tí ó bá wa wá sóṣogbo? Mo fẹ́ mọ̀. Ah, Ọlọ́run jẹ́ ń lè wà ń bẹ̀ o.
Jẹ́ ń lè wà ń bẹ̀.
Má gbẹ̀mí mi o.
Wọ́n gbẹ̀mí.
Fún mi lálàáfíà o. Jẹ́ ó ṣojú ẹ̀mí mi o. Ọjọ́ Friday yìí ni o. Níbẹ̀ la ti fẹ́ wà kó pẹ̀lú olùṣọ́ àgùntàn kan tí wọ́n ń pè ní Wòólì Daniel Akapo. Ó ṣe kí ni? Ṣé ẹ ti mọ̀ tẹ́lẹ̀ ni? Ah. Ọ̀dà, mo fẹ́ wà ń bẹ̀ ò náwó. Mo máa wà ń bẹ̀ lágbára Ọlọ́run, ẹ̀ náwó.
Òṣogbo tiẹ̀ súnmọ́ bí.
Mi ò ní sí ń bẹ̀ náwó. Mi ò ní wá náwó. Mi ò ní lè wá náwó. Kò ní ságbára fún mi láti wá náwó. So gbogbo wa la fẹ́ wá. Gbogbo ẹni tó bá wá ó ṣoríire.
Amina.
Ọmọ yín ó ṣoríire. Ọkọ yín ó ṣoríire. Aya yín ó ṣoríire. Ẹ̀gbọ́n yín ó ṣoríire. Àbúrò ó ṣoríire. Ẹ̀yin gangan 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 ẹ wàá ṣoore nílọ́po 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 nílọ́po. Sẹ́yìn náà máa wá lóṣogbo gẹ́gẹ́ bí ìyá àdínní. Now, ṣèbẹ́yìn ò ní béèrè kankan? Just one. Màá lo ìṣẹ́jú 3, màá fi dá yín lóhùn. Kí nǹkan fún kálí mọ́tò ṣáda ni. Kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi ni pé láti ilẹ̀ mi ìbéèrè ọ̀dọ̀ àwọn parents mi.
Ok.
But daddy mi Muslim ni wọ́n láti ilẹ̀.
Muslim ni wọ́n. Mọ́mí nǹkan?
So Muslim ni wọ́n.
Ibi tẹ́ ẹ gbé.
But mẹ́rin mi wọ́n ti di Christian.
Yéé!
Wọ́n ti di Mountain of Fire.
Mountain of Fire.
Òkè náà.
Holy Ghost fire, fire follow me. Let the day of Pentecost. Ok, ẹ máa bá lọ.
So àti wọn tí mo gbé láti ilẹ̀ Christian ni wọ́n. Wọ́n lọ sí Lizem.
Nizem kan náà.
Bẹ́ẹ̀.
Lọ́ṣogbo.
Bẹ́ẹ̀.
Wow.
So tí wàá ti di ọjọ́ Sunday, bóyá mo ra ṣọ́ọ̀ṣì o, màá ní mi lọ ṣọ́ọ̀ṣì pé Muslim ni mí.
Ok.
So wọ́n ṣáà ń sọ̀rọ̀. Ìgbà tó yá, wọ́n dàbí pé wọ́n máa sọ̀rọ̀ lẹ́nu, wọ́n ṣáà ń tẹ̀lé wọn lọ. Wọ́n máa sọ pé, "À, Ọlọ́run Odùwálé, Ọlọ́run Odùwálé."
Bẹ́ẹ̀ni.
Kí ni ìtumọ̀ Ọlọ́run Odùwálé? Mo ṣáà bá wọn ṣe.
Ẹ̀yin náà bá wọn wí. If you can't beat them, join them.
So ìgbà tó yá, mo kọ́ṣẹ́ hairdresser. Mo wá ní padà jẹ́ kí n travel lọ sí Èkó, kí mi lọ ṣiṣẹ́ tí màá fi ṣe freedom. Mo ṣáà lọ sí Èkó. So ìgbà tí mo dẹ́kun, ibi tí à ń gbé lẹ́kọ̀ọ́, àwọn Christian ló pọ̀ ń bẹ̀. Wọ́n wá jẹ́ CAC.
Christ Apostolic Church.
Bẹ́ẹ̀, ní Ìkọ̀tún.
Ah, Ìkọ̀tún kan náà.
Bẹ́ẹ̀. So wọ́n ṣáà sọ fún mi pé, "À, Jésù ń bọ̀ wá,
ọ̀rẹ́ máa bọ̀. Ẹ̀kọ́ tán, ẹ̀kọ́ tán.
Asán ládùn ayé, ohun gbogbo á lópin.
Jésù ń bọ̀ wá. Kò ní pẹ́ dé. Ọ̀ya, ẹ continue.
So mo ṣáà ń Christian.
Ẹ gbé sẹ́nu dáadáa.
Ó yá, mo ṣáà ń tẹ̀lé wọn lọ. So wọ́n wá ní pé tó wáyé di every year of November pé àwọn máa ń ṣe convention. So wọ́n máa ń bèèrè pé, kí ni ìtumọ̀ tó ń ṣe?
Convention.
So lára àwọn member ṣọ́ọ̀ṣì wá ní pé, ah, tó wáyé di every year wípé wọ́n máa ń ṣe convention.
Ẹ gbé sẹ́nu bí mo ṣe gbé.
Wọ́n máa bèèrè kí ni ìtumọ̀ tó máa ń ṣe. Wọ́n wá ní pé first miracle tí Ọlọ́run kọ́kọ́ ṣe ní ṣọ́ọ̀ṣì yẹn, wípé àwọn ò rí irú miracle bẹ́ẹ̀ yẹn rí. Mo máa bèèrè pé kí ni miracle yẹn.
Miracle náà.
Bẹ́ẹ̀, wọ́n wá ní pé ẹni tí ò nẹ́sẹ̀ tó ní accident, tó yẹ pé ẹsẹ̀ ẹ̀ kankan níbẹ̀, so wọ́n wá fi ọ̀pá rìn, wọ́n wá fi ọ̀pá rìn. So mi ò sí bẹ́ẹ̀ o, wọ́n sọ nǹkan tó sọ fún mi ni mò ń sọ. Wọ́n wá ní pé, à, ní orúkọ Jésù, Ọlọ́run Babalọ́lá o, jẹ́ kí woman yìí jẹ́ kí inú ẹsẹ̀
Ẹsẹ̀ kejì kan débẹ̀ ni.
So ibi tí wọ́n ti ń pè lọ, mo kàn wọ́n ní pé àwọn gbọ́ tí àrà sọ pàrà wípé immediately báyìí pé kẹ àwọn rí ẹsẹ̀ tó yọ láti inú ara.
Ẹsẹ̀ yẹn kàn yọ báyìí ni.
Pé ó yọ láti inú ara kẹ̀kẹ̀kẹ̀, ó dẹ̀ Títí títí ó yọ ọmọ ọ̀ka márààrún.
Ó dẹ̀ wá síbẹ̀. Ìka márààrún.
Bẹ́ẹ̀.
Kò pé, kì í ṣe mẹ́rin. Ó pé.
Ọ̀hún pé ó pé márààrún.
Orúnkún náà wà ńbẹ̀.
Bẹ́ẹ̀. Mọ́ ọ̀ pé.
Ẹsẹ̀ yẹn ó pupa ni àbò dúdú?
Wọ́n ní pé dúdú ni, mi ò sí bẹ́ẹ̀, wọ́n ní dúdú ni. So wọ́n wá ní pé èmi tí wọ́n tò sínú ẹsẹ̀ yẹn ó kàn ṣe pírrrr.
Àwọn ènìyàn kàn.
Ó ẹyin yẹn ó kàn bọ́ síta ni. Bí wọ́n máa ń ṣe, Ọlọ́run Babalọ́lá ò mà ṣe o, Ọlọ́run Babalọ́lá. Èmi wọ́n ṣàkọrin bẹ́ẹ̀ yẹn pé àwọn náà wọ́n máa ṣe o, náà wọ́n ṣe o. Mọ́ ọ̀ pé ṣé Ọlọ́run náà ló ṣe eléyìí? Lóòótọ́ kò sí kan tí Ọlọ́run ò lè ṣe. Mọ́ ọ̀ pé Ọlọ́run wọlá tí wọ́n ń pè ṣé ó yà mí lẹ́nu pé.
Ẹ mọ̀jọ yá ẹ̀ lẹ́nu. Ṣé ń gbọ́ mi? Ẹ wo orí stéèjì tá a wà yìí. Ṣé ká ṣe kó gbé gbogbo wa lọ sókè lẹ́ẹ̀kan náà yìí, kó tó gbé wa wálẹ̀ báyìí yìí? Ẹ́ ṣé ká ṣe wò kẹ́rì a ní ṣubú. Kódà ẹ wo ibi táwọn èèyàn jókòó yìí, ẹ wo orí fíìdì, ó lè lòkè lẹ́ẹ̀kan náà yìí, yóò tún wálẹ̀ yìí, àbí bẹ́ẹ̀ kọ́? Mírèkù náà nìyẹn. Kò ní da fókùrọ̀.
Àmín.
Ẹ ṣàmì.
Àmín.
Mi ìdáko èèyàn, kò ní da fún òpùrọ̀.
Òpùrọ́.
So láti gbà yẹn mo ṣáà ń lọ. If God sef gan, fọ́tò tí a máa ń yà pé every Sunday pé a máa ń ṣe kínní, ó wà lórí fún. Àtìgbà yẹn mo dẹ̀ ń tẹ̀lé wọn lọ. Tó bá ní ìsọjí, a máa lọ. Tó bá a máa kọ́ nígbà, mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá, mo fara mọ́ Ọlọ́run àpòsò.
Mi ò bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀.
Mi ò bẹ̀ wọ́n lọ́wọ́ Mi ò sọ kankan fún wọn o.
Mi ò sọ kó fún ọ. Ìran èké.
Irọ́ ni o.
Àfọ̀ṣẹ.
Irọ́ ni o.
Ohun asán.
Ẹ̀tàn ni o.
Àtẹ̀tọ́nú wọn. Làwọn wọ̀nyí sọ tẹ́lẹ̀ fún yín.
Ṣe ti gbọ́ báwọn?
Bí wòlíì kan bá dìde ní àdúgbò rẹ.
Bí wòlíì kan bá wá dìde ládùúgbò ẹ̀.
Tàbí alálàá kan. Tó fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá hàn. Tí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yẹn bá ṣẹ.
Kódà kó ṣe bí eléyìí tán ń pariwo yìí, kódà kó jẹ́ pé reality ẹ wà ń bẹ̀ báyìí, ẹsẹ̀ débẹ̀ gbà.
Wípé.
Wípé.
Jẹ́ ká tẹ̀lé Ọlọ́run mìíràn tí wọn kò mọ̀ rí. Ìwọ kò gbọ́dọ̀ fetí sí ọ̀rọ̀ wòlíì náà.
Ẹ má fetí sọ̀rọ̀ wọn o.
Àti alálàá náà.
Ẹ má gbọ́ ọ̀rọ̀ alálàá o.
Nítorí pé Olúwa dán yín wò ni.
Ṣe ti gbọ́ báyìí?
Àti wòlíì náà.
Àti wòlíì náà.
Àti alálàá náà. Ní kẹ́ kí ó sọ ní òkúta pa.
Bíbélì ni ẹ lọ lẹ̀ wọ́n lóko pa.
Bí ẹnìkan bá wí fún yín pé.
Bíbélì ló sọ, àwa kọ́ o.
Wò ó.
Wò ó.
Kristi ń bẹ ní.
Bẹ́ẹ̀ nìkan bá sọ fún pé Kristi ń bẹ ní.
Tàbí lọ́hùn.
Tàbí lọ́hùn.
Ẹ má ṣe lọ síbẹ̀.
Ẹ má ṣe lọ síbẹ̀ o.
Nítorí àwọn èké wòlíì.
Àwọn èké fake fake.
Àti èké Kristi yóò dìde.
Wọ́n wọ́n dìde.
Tó bẹ́ẹ̀.
Ẹ wá wò ó, tó bẹ́ẹ̀ gẹ́.
Wọ́n ó tan àwọn àyànfẹ́ jẹ pàápàá.
Even the elected, àwọn àyànfẹ́ gan.
Mo wí fún yín tẹ́lẹ̀.
Wọ́n tàn wọ́n. Mo wá sọ fún yín wọ́nì ní.
Tí wọ́n bá ní ó wà ní aginjù.
Bọ́bá wà lẹ́dẹ.
Ẹ má ṣe lọ síbẹ̀.
Ẹ má lọ bẹ̀.
Tí wọ́n bá ní ó wà ní ìyẹ̀wù.
Bọ́bá wà lóṣogbo.
Ẹ má ṣe lọ síbẹ̀.
Ẹ má lọ síbẹ̀. Sísítà mi, ẹ má wí tẹ̀lé mi lẹ́yìn. Ashadu.
Ashadu.
Han
An.
La ilaha.
La ilaha.
Ẹ jẹ́ wọ́n gbé lọ́wọ́. La ilaha.
La ilaha.
Ila. Ẹ jẹ́ ní sísá bẹ̀rẹ̀. Ashadu.
Ashadu.
Han.
An.
La ilaha.
La ilaha illa.
La ilaha.
La ilaha.
Ila.
Ila.
Allahu.
Allahu.
Wa.
Wa.
Ashadu.
Ashadu.
Anna.
Anna.
Muhammadan.
Muhammadan.
Habuduhu.
Abduhu.
Wa rasuluhu.
Wa rasuluhu.
Mo jẹ́rìí wípé.
Mo jẹ́rìí wípé.
Kò sẹ́nì kankan.
Kò sẹ́nì kankan.
Tá a lè máa jọ́sìn fún.
Tá a lè máa jọ́sìn Tá a lè máa forí balẹ̀ fún.
Tá a lè máa forí balẹ̀ fún. Àyàfi Ọlọ́run Allah.
Àyàfi Ọlọ́run Allah.
Mo dẹ̀ tún jẹ́rìí wípé.
Mo dẹ̀ tún jẹ́rìí wípé.
Ànábì Muhammad.
Ànábì Muhammad.
Òjíṣẹ́ Ọlọ́run ni.
Òjíṣẹ́ Ọlọ́run ni.
Ẹrú sìn Ọlọ́run ni pẹ̀lú.
Ẹrú sìn Ọlọ́run pẹ̀lú.
Ẹ̀yin ọmọ ìyá mi, àtẹ̀kbír.
Allahu Akbar.
Kí ni Muslim yín?
Alimat.
Alimat. Alimat. Ìgbà tẹ́ ń lọ bẹ̀, orúkọ wo náà fún yín?
Títí lọ́pẹ́.
Títí lọ́pẹ́ àbí sọnù. Bọ̀ wọ́n fún yín ní baptismal name kankan bíi Rachel nkankan. Sister Alimat, ẹ kú oríire. Ẹ kú oríire. Ẹ jẹ́ ká fún yín ní ìjáb. Ọ̀yá.
Títí lọ́pẹ́ mi lọ́dọ̀ Ọlọ́run, títí lọ́pẹ́ mi lọ́dọ̀ Ọlọ́run, lórí ayé mi mò ń dúpẹ́, títí lọ́pẹ́ mi lọ́dọ̀ Ọlọ́run.
Atekbir.
Allahu Akbar.
Ọyẹ bá ń gbága wọn síbẹ̀ yẹn. Ìyá ọlọ́sùn.
Ọ̀ṣun wálé. Omi o, ọ̀tá o, yèyé o.
Now. Before ìyá ọlọ́sùn, ẹ jẹ́ n fún sísà yẹn ní kálímọ̀ náà kó tó wá kú ìyá ọlọ́sùn. Ẹ jókòó náà, ẹ jókòó náà, ẹ jókòó náà, ẹ máa bọ̀. Ẹ bá ń gbága wọn wá síbí. Good. So sister, tí n bá ti ń wí, ẹ wí tẹ. Ọmọléwò ni ẹ gbé sẹ́nu.
Ẹdẹ.
Ọmọléwò lẹ́dẹ.
Ilé Jagun.
Ṣé lè jagun wà lẹ́dẹ? Allahu Akbar. Jagun ìwó mẹ́.
Ọ̀gá ńlá.
Jagun ọ̀gá ńlá.
Jagun ọ̀gá ńlá.
Kí ni jagun kejì tẹ́ túmọ̀?
Ọ̀dẹ́ǹdè.
Ọ̀dẹ́ǹdè. Kí ni jagun ẹ̀kẹta? Olúkòsì.
Àti Aláró.
Àti Aláró. Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Dr. Misbahudeen, jagun oní ti jagun yín? Aláró. Allahu Akbar. Aláró. Ṣé gbogbo wọn náà ni wọ́n máa ń jagun? Jagunjagun. Warrior. Ẹ̀rí pẹ́ dẹ́ fine. Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ bá ní Ọlọ́run tó fẹ́ dálé ayé padà, bó tiẹ̀ jẹ́ pé ó ti jù, ìlú wo lẹ́tù wá padà?
Ẹdẹ.
Ẹdẹ náà ni.
Maka ńkọ́?
Ẹ fẹ́ Jerusalem. Ọlọ́run jẹ́ ẹ fẹ́.
Mo fẹ́ Mẹ́kà.
Ẹ fẹ́ Mọ́kà. Ẹ má wọ̀rí, ó lè padà jẹ́ dẹ, but ẹdẹ ńgbà náà yẹ wà ní Mọ́kà. Atekbir.
Adìẹ di Arabia.
Now, ẹ máa wí tẹ̀lé mi lẹ́yìn. Ashadu.
Ashadu.
Han.
Ha.
La ilaha.
La ilaha.
Ila.
Ila.
Allahu.
Allahu.
Wa ashadu.
Wa ashadu.
Anna.
Anna.
Muhammadan.
Muhammadan.
Habuduhu.
Abuduhu.
Wa rasuluhu.
Wa rasuluhu.
Mo jẹ́rìí wípé.
Mo jẹ́rìí wípé.
Kò sí ẹnì kankan.
Kò sí ẹnì kankan.
Tá a lè máa jọ́sìn fún.
Tá a lè máa jọ́sìn fún.
Àyàfi Allah.
Àyàfi Allah.
Mo dẹ̀ tún jẹ́rìí wípé.
Mo dẹ̀ tún jẹ́rìí wípé.
Ànábì Muhammad.
Ànábì Muhammad.
Òjíṣẹ́ Ọlọ́run.
Òjíṣẹ́ Ọlọ́run.
Ẹrúsìn Ọlọ́run ni pẹ̀lú.
Ẹrúsìn Ọlọ́run.
Ẹ̀yin ọmọ ìyá mi, àtẹ̀kbír. Kí ni orúkọ yín gangan?
Ṣúkúrọ̀.
Ṣúkúrọ̀. Allahu Akbar. Kí ni Christian name tán fún yín?
Ìbùkún Olúwa.
Ìbùkún Olúwa. Ẹ ti wá di Ṣúkúrọ̀. Allahu Akbar. Àdúpẹ́ fọlọ́. Ọyẹ bá ń fún wọn ní jab. Ẹ rí i pé wọ́n máa fáìn sínsìn. Allahu Akbar. Ẹ wà bá ń gbé àga wọn síbẹ̀ yẹn. Kí n wá bọ́ọ̀lù ìyá Ọ̀ṣun.
Ṣerẹ́gì àbí òṣèrẹ́gì.
Ẹ bá ń ṣe jáàbù yẹn dáadáa.
Àbí
Ẹ ṣe wájú ẹ̀ dáadáa.
Ìbùkún tó di ṣùkúrọ̀, ó ṣe rẹ́gí àbí ó ṣe rẹ́gí.
Ẹ lọ jókòó. Allahu Akbar. Ah, kí n tó wá gba ọ̀rọ̀ ìyá Ọ̀ṣun, Ṣé ìyá Ọ̀ṣun náà wọ́n ń pè ní yèyé Ọ̀ṣun?
Yèyé o, ọ̀tá o,
omi o. Hey.
Ọlọ́run dárí jìn. Wọ́n fi tó mi létí wípé kò sí wàhálà. Wọ́n fi tó mi létí ń sìn wípé the expected amount owó tó yẹ ká ti rí fún program yìí, fún planning yìí, wọ́n láàrí.
Ó rù gan ni.
Mo wá sọ lánàá, mo ní kò sí olówó lẹ́dẹ. Àwọn èèyàn wá pè mí lórí fóònù, wọ́n ní malam, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, má sọ bẹ́ẹ̀ mọ́. Mo wá ní ẹ tuntun sọ bẹ́ẹ̀ ṣe pè mí kí má ṣe kí ni má.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, stop ṣe bẹ́ẹ̀.
Ẹ àwọn ọkùnrin ò tó bẹ́ẹ̀ ká sọ bẹ́ẹ̀. Ẹ sọ fún mi pé kí n má sọ bẹ́ẹ̀ mọ́. Ọ̀dà, based on one condition, mi ní sọ bẹ́ẹ̀ mọ́ ńgbà tí n bá rí wípé ẹ ṣètò fún mi. Ètò náà ni wípé àwọn organizer need ìrànlọ́wọ́ yín. Bẹ́ẹ̀ bá wá ràn wọ́n lọ́wọ́ dáadáa, wàláì mi ní sọ bẹ́ẹ̀ mọ́. Tẹ́ ẹ̀ bá ràn wọ́n lọ́wọ́ ńgbà bá dòṣogbo, màá ní ah, ó dùn mí pé a parí prógrámù lẹ́dẹ̀, àwọn elétò wa jẹ gbèsè. Mo sọ bẹ́ẹ̀ ní àbí ìtún sọ bẹ́ẹ̀? Tá a bá wá kúrò lóṣogbo, à ń lọ Ìlọrin, ìyín tún sọ bẹ́ẹ̀. Tá a bá kúrò ńlọrin, à ń lọ Ọ̀fà, màá tún sọ bẹ́ẹ̀. Tá a bá kúrò lọ́fà, à ń lọ bó Ìlọràngún, màá tún sọ bẹ́ẹ̀. Tá a bá kúrò nílọràngún, à ń lọ Òde Òmù, màá tún sọ bẹ́ẹ̀. Bàbá wa kúrò lọ́dẹ Òmu, à ń lọ Àbújá lọ́dọ̀ bàbá wa President Bọ́lá Ahmed Tinubu, kọ́ lọ́nba ṣe dáadáa fún wọn. Àátún DFCT, àátún sọ bẹ́ẹ̀ lọ́nà kìíní, lọ́nà kejì. Gbogbo inú Ramadan a máa sọ lọ pé wọ́n jẹ gbèsè lẹ́dẹ̀ o. Ọ̀tẹ́ ẹ̀ bá ti fẹ́ kí n sọ bẹ́ẹ̀, ẹ̀yin náà ẹ wá ṣe kí ni, ẹ ṣe bẹ́ẹ̀. If you ṣe bẹ́ẹ̀, I will not sọ bẹ́ẹ̀. Now, àwọn wo ló fẹ́ dá sí tọ́lọ́? Mo kí bàbá wa Alhaj Ọ̀nà Pẹ́pọ̀, Ọlọ́run bá dúró tì yín, Ọlọ́run bá ṣe dáadáa fún yín.
Àmín.
Ọ̀yá o, tá a bá ti sáré gbà ká bọ́ sórí sísá wa. Brother, ẹ fọkàn balẹ̀, máa dáhùn gbogbo question yín. À ń pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní kúòmbì àfi kí ìgbésí ayé yín yí padà sí dáadáa. Ẹ bá ń ṣàmì. Ẹ ní kúòmbì àfi kẹ́ ẹ dolóríire. Ẹ bá ń ṣàmì. Ẹ ní kúòmbì àfi kẹ́ ẹ jẹ́ ẹnu ìdùnnú. Ẹ ṣàmì. Now, a ti wá wà lẹ́dẹ̀ báyìí. Mi ní sọ bẹ́ẹ̀, kí ni ò ní jẹ́ kí n sọ bẹ́ẹ̀? Response yín ni. Wọ́n náà gba fíṣẹ̀bìlì láì lánàá, èló náà gbà lánàá?
12,000.
Láìláì, kò gbọ́dọ̀ burú tó bẹ́ẹ̀, 12,000 kẹ̀. Nígbà tí soso astagafula, nígbà tí ṣe
200 náà la rí.
Ẹ̀dọ́ ẹ̀dọ́ ẹ̀dọ́, èló náà rí lánàá?
Ọyọ ẹja wa.
Ẹjọ, èló ni wọ́n rí lánàá?
Ẹ gbọ́.
I'm serious. Èló ni wọ́n rí lánàá? Ẹ dá mi lóhùn.
12,000. Ẹ kílẹ̀ pé.
Ẹ má parọ́ o, 135,000.
Wọ́n ṣe transfer sí.
135, 135,000 tàbí lánàá yẹn, èmi nìkan lé ní mo ti ná more than 135,000.
Òdodo.
Personally tí mo bùyàn. Mi ìparọ́ o, ní èní tàbí àti bọ́sànà ní àná Saturday, mo ti ná over 135,000 lémi nìkan. Ṣé yẹn la wá rí ní gbogbo òlu? Now, ká tó dé, wọn náà gba fíṣẹ̀bílì láì, wọ́n rí tó 1 million.
Ẹ gbọ́.
Èló lẹ rí? Ẹ má dá mi lóhùn, ẹ má ṣàwàdà o.
Èló la rí lénìí?
48.
49,000, kò tó 50,000 ní gbogbo Ẹdẹ. Ah.
Àtàkàbí.
Ọ̀ya, ẹ gbé account number síbí.
Pápápá.
Tẹ́ ẹ̀ bá rí, I'm sure we will get minimum of ₦1 million here láàrin 10 minutes.
Inshallah.
Wọ́n máa gbé account number síbí. A fẹ́ gba owó fún àwọn organizer. Ẹ wo àwa tá a wá ṣe wá sí ẹ̀yin organizer, Abu Ayé, Malam Yakub, ǹjẹ́ a gba one kọ́bọ̀?
Afáyà.
Ẹ bá ń gbé microphone fún wọn.
Wọn ò gba owó kankan lọ́wọ́ wa rárá.
Ǹjẹ́ a gba one kọ́bọ̀?
Owó tí wọ́n ní ká tún wá mú wá àti ìrì 1/3.
Ṣé ẹ gbọ́ mi? A sì ní gba one kọ́bọ̀, wàláhí. A ní bill kankan wípé èmi o, ẹ fi mi 20,000, àwọn èèyàn mi, ẹ fún wọn ní 10,000 or 5,000. Pété ìbá dẹ̀ ti fún wa, àní wá. Àmọ́ tí owó bá pọ̀ náà, ẹ lè bùn wá lówó. Ẹ bá bùn wá, àní kọ́.
Owó àga ń bẹ ńlẹ̀ tá a ti sọ tán.
Allahu akbar.
Ọlọ́run.
Sẹ́sì fẹ́ jẹ́wọ́ lọ́dún tí ń bọ̀ báyìí.
Owó dísù. Kódà mo gbọ́ pé ẹ jẹ gbèsè àga, ẹ gbèsè nu lọ́dún tó lọ.
Ní 2018 a jẹ gbèsè àga, 2017 a jẹ gbèsè àga, a tún wá jẹ gbèsè àga ní 2018. Àwọn tí a fún ní tí wọ́n fún wa ní àga ní 2017, gbàtó di 2018 wọn ò dá wa lóhùn. A ṣẹ̀ wá ẹlòmíì 2018 ní láti bá wa dọ́gbọ́n sí i. Gbogbo ọgbọ́n tó dá náà, a tún jẹ gbèsè náà ni.
Ah, lẹ́dẹ̀ ẹ̀dẹ̀ mi kan náà.
A fi stop láti má ṣe program mọ́ till ustaz wa ṣe wá sọ fún wa pé jọ́ tó wá sí family house nílé ọdún ayé, wọ́n sọ wá promise wa pé a ṣe program. Tá a bá fẹ́ ṣe program o, ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe ń bẹ̀. Wọ́n wá sọ pé ká pín owó yẹn sí ọ̀nà mẹ́ta, káwọn kó ìdá méjì, káwọn kó ìdá kan. Ìdá kan yẹn lára àga tá a gbà, ìdá kan yẹn ní dísù. Owó dísù ń bẹ ńlẹ̀. Ẹ bá fẹ́ sanwó fún mọ́yàṣá o, ọ wà lẹ̀, ₦200,000 ni. Aha.
Ẹ má wọrí, ẹ má sọ̀rọ̀ tán. Ẹ̀yin èèyàn mi lẹ́dẹ̀, ẹ sọ pé Allahu Akbar.
Allahu akbar.
Mo bẹ̀ yín pé ẹ bá gbé account number sí ojú screen kí gbogbo àwọn èèyàn tán wò wá nílé kán máa wò ó. Now, ta ló fẹ́ ṣe tọ́lọ́hún? Ẹ jẹ́ kí n ẹ máa wí tẹ̀lé mi tí n bá ti ń wí ashadu.
Ashadu.
Han.
Han.
La ilaha.
La ilaha.
Illa.
Illa.
Allah.
Allah.
Wa ashadu.
Wa ashadu.
Anna.
Anna.
Muhammadan.
Muhammadan.
Abduhu.
Abduhu.
Wa rasuluhu.
Wa rasuluhu.
Mo jẹ́rìí wípé.
Mo jẹ́rìí wípé.
Kò sí ẹnìkankan.
Kò sí ẹnìkankan.
Tí a lè máa jọ́sìn fún.
Tí a lè máa jọ́sìn.
Àyàfi Allah.
Àyàfi Allah.
Mo dẹ̀ tún jẹ́rìí wípé.
Mo dẹ̀ tún jẹ́rìí.
Anabi Muhammad.
Anabi Muhammad.
Òjíṣẹ́ Ọlọ́run ni.
Òjíṣẹ́ Ọlọ́run.
Ẹrúsìn Ọlọ́run ni pẹ̀lú.
Ẹrúsìn Ọlọ́run pẹ̀lú.
Atekbir, Allahu Akbar. Ẹ ti ṣe orí báyẹn. Kí lorúkọ yín?
Janet.
Janet. Ah, Janet. Kí ló connect Janet nínú Bíbélì o? Janet. Akànmọ́ kan rántí pé ńgbà tá a wà ní kékeré, orin kan wà tá a máa ń kọ. Bí rọ́ ni bóòtọ́ ni ẹ̀yin náà mọ̀ ń sìn. A mọ̀ ní jẹ́ẹ́ni jẹ́ẹ́ni sílẹ̀kùn fún mi. Yes, àbí ẹ̀yin náà mọ̀. Èmi ni ìyá rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Adúpẹ́ fọlọ́n. Kí ni orúkọ mùsùlùmí tẹ́ ẹ máa like láti máa jẹ́?
Aisha.
Aisha. Atekbir.
Ó ṣe rẹ́gí àbí ó ṣe rẹ́gí?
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 Jẹ́nẹ́tì tó di Àìṣà, ó ṣe rẹ́gí àbí ó ṣe rẹ́gí?
Congratulations sisters, ẹ bá ń gbága wọn. Àwọn tí wọ́n ń gba Islam lénìí.
Jáàbù máa da o.
Bẹ́ẹ̀ni, ta ni mo tiẹ̀ rí rí nínú gbogbo yín ná? Mo rẹ́yìn rí, mi rí yín rí. Ah, ẹ dúró o. Ẹ bá ń gbé microphone fún sister yìí. Ẹ gbé microphone fún wọn. Ọmọ ìlú wo ni yín?
Ọmọ Ìlóbù.
Ìlóbù.
Ah.
Bẹ́ẹ̀ni.
Ó ti dáa.
Ẹ gbà yín gbọ́, ẹ dúró. Ooo. Ẹ dúró, ẹ má parọ́ o. Ẹ ṣòdodo o.
Ọmọ Ìlóbù ni mí.
Ilé wo ní Ìlóbù? Nídìí kàkà. Ọ̀yá, ilé wo?
Ọmọlé Àgànná gangan ni mí.
Ilé Àgànná. Ah, ilé Àgànná. Ilé ìyá ìyá mi nìyẹn.
Ah.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni, àbí ṣé mo parọ́ ni ìyá?
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ́ wá sí ẹ lè gbọ́ bá mọ́, àjọ máa ṣe prógrámù bẹ́ẹ̀ ni.
Ní Gbọ́bamú?
Yes.
Tá a wá ṣe program Gbọ́bamú. Ẹ ti wá síbẹ̀ rí?
Mo máa wá, mo máa lọ sí mosque yẹn gan.
Mosque wo?
Tó wà ní Ojútù.
Akadi Mosque. Tá a bá ní program bẹ́ẹ̀, ẹ máa ń wá.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar. But tí gbà tẹ́ wá tiẹ̀ wá ń wá sí program wa, kí ni ò jẹ́ tí wá di mùsùlùmí tipẹ́tipẹ́?
Ẹ̀dẹ̀ ni mo stéṣì.
Ẹ̀dẹ̀ lẹ̀ ń gbé. Ilé wo lẹ́dẹ̀?
Nílé ẹ̀sìn ńlá.
Ṣébi kan wà tí ń jẹ́ bẹ́ẹ̀?
Ní roundabout ìyànà ọjà.
Ilé ẹṣin ńlá.
Ilé ẹṣin ńlá. Bọ́ ọmọ lóbó gángan níyín. Ah, Ọlọ́run mọ̀ tóbi o. Ilé Àgànná.
Ẹ ṣáà mọ bàbá ọdẹ.
Ẹ́?
Ẹ mọ bàbá ọdẹ, bàbá Bello.
Bàbá Bello, bàbá ọdẹ.
Tán bọ́ bàbá ọlọ́kà.
Bàbá táwọn adi kàkà.
Bàbá tó sọ káńsù gbà kan.
Ok, tán sọ local government council.
Dádì mi ni.
Allahu Akbar. Bọ̀ wọ́n bọ̀ Muslim ni wọ́n.
Yes.
Kí lẹ́yìn wá wá lọ sí Ọ̀ṣun? Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀.
Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ torí nígbà tí mi wà ní kékeré, mo ka wo kéwú, mo ṣe wòlímọ̀ ní sọ́mìlì, ìsọ́mìlì di kàkà yẹn. Ibẹ̀ ni Ustaz ti kọ́ wa ní kéwú.
Ilé kéwú kan wà ńbẹ̀ bó ti pẹ́.
Ibẹ̀ ni mo ti kéwú, ni mo ti ṣe wòlímọ̀. Ó ṣàrí pé nígbà mo pé 15 years bí kí máa Kí n máa lálàá. Kí n máa lọ sí mosque, Aládé mosque. Mo máa ń kírun, kí n dé mosque báyìí mi ni mo ti máa kà mọ́. Màá kàn sá máa wò báyìí ni. Ṣùgbọ́n mo ṣáà mọ̀ pé tí wọ́n bá ti forí kanlẹ̀, màá mú forí kanlẹ̀. Mo ṣe wá sọ fún mi pé nǹkan báyìí, nǹkan báyìí máa happen mọ́ mi máa ní à. Kò sí wàhálà káwọn bá béèrè sí. Bọ́n ṣe Àwọn wá ṣèwádìí.
Wọ́n ṣèwádìí.
Wọ́n wá ní ìyá bàbá mi sọ pé ẹ̀sìn kan ni mo gbọ́dọ̀ mọ̀ sí. Mo ní mi ò Àwọn ìyá mẹ́mi pé ọlọ́sùn ni wọ́n.
Ìyá bàbá. Wọ́n àdẹ̀ sí láyé mọ́ nígbà náà.
Wọn ò sí láyé mọ́. Mo wá ní à, èmi ò lè ṣe Ọ̀ṣun, àjẹ́bẹ̀ mi máa lọ church. Mo sì lọ sí.
Wọ́n sọ àkọsẹ̀jayé yín àbí?
Wọ́n ní màá mọ̀ sọ̀sùn, mo ní mi lọ pé màá mọ̀ lọ church. Mo bá ń lọ sí orí òkè Solomon.
Ah, Solomoni kan náà. Ó ti kú.
Wọ́n wá sọ mí ní Rebecca.
Ẹ̀dùn Solomoni ti kú.
Wọ́n wá sọ mí ní Rebecca gba ìmọ̀ mọ́ lọ.
Àbí? Àbó sì wà láyé ni.
Wọ́n mi ò ṣe mọ̀ tó ti pẹ́.
Ó ti kú, ó ti lọ.
Wọ́n mo ṣá mọ́ lọ church yẹn di pé wọ́n fún mi ní Rebecca.
Fẹ́ àfẹ́wé.
Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́
Solomoni ti gbọ́ bá múlẹ̀ ń sọ o. Ọmọ bàbá Sàká.
Lẹ́gbẹ̀ẹ́ ètò ẹ̀gẹ́.
Ah, ah. Ibẹ̀ náà la máa gbà lọ orí òkè.
Lódò orí òkè.
Bá ti wá lọ church, the same thing náà. Mo wá mi ṣe anything.
Ẹ sí Christian.
Wọ́n sọ pé dandan lá ẹ̀sìn ìyá bàbá mi ni mo gbọ́dọ̀ mọ̀ ṣe.
Ọ̀ṣun làwọn sì ń bọ́ ń tà wọ́n.
Àwọn Ọ̀ṣun ni.
Olómi.
Bó ṣe wá mú mi wá ṣẹlẹ̀ lọ́dọ̀ gẹ́gẹ́ bí yàyà mi náà ni ní olóyin bẹ́ẹ̀. Bó ṣe ní ọ̀dà kan rárí fún mi kí wọ́n bá dirú ẹgbẹ́ mi pé bóyá àwọn ẹgbẹ́ mi ni ń dá mi láàmú. Bó ṣe bá mi dirú ẹgbẹ́ mi tán.
Wọ́n di irú ẹgbẹ́.
Wọ́n bá mi dirú ẹgbẹ́ mi, wọ́n ṣe everything. Pé wọ́n ní dandan láàmú kí wọ́n fi lẹ̀kẹ̀ sọ́wọ́ every time pé kò gbọ́dọ̀ já. Àtọwọ́ àtọ̀sẹ̀.
Àtòru, àtọ̀sán, Àtàárọ̀.
àtọwọ́ àtẹsẹ̀. Kí n máa wọ̀ ọ́ pé kò gbọ́dọ̀ já. Mo sá ni mo ti gbọ́. Nígbà tí mo délé, mo sá rò pé Ọ̀ṣun, Ọ̀ṣun. Wọ́n sá ní Ọ̀ṣun fún tọ́ ni orúkọ tí mo jẹ́ o.
Orúkọ yín Ọ̀ṣun fún tọ́.
Gbogbo àwọn ọ̀rẹ́ mi ń tán mọ́ mi sí ní ìsìn gan tán bá pè mí Ọ̀ṣun fún tọ́, Ọ̀ṣun fún tọ́ ni wọ́n pè mí.
Ìyá.
Mo sá ṣe, mo sá dé nílé, mo bọ́ lẹ̀kẹ̀ yẹn síbì kan. Ṣùgbọ́n tí wọ́n bá ti fẹ́ ṣe odò báyìí, èmi ni wọ́n ó ti dandan pé mo gbọ́dọ̀ dúró ẹgbẹ́ fẹ́yàn. Torí ìgbà tán ti sọ Bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ máa ń dirú ẹgbẹ́. Ẹ̀yin lẹ máa ń dìdìkudì.
Wọ́n máa sọ fún mi pé dandan kí n dirú ẹgbẹ́ fún yẹn pé torí ìgbà tèmi èèyàn sá lòdì fún mi. Màá sì, wọ́n sì fún mi lóṣù ọ̀pẹ kí n máa kó bo àwọn ẹni yẹn. Ẹni tó bá ti fẹ́ dirú ẹgbẹ́ yẹn kí n máa kó sọ̀rọ̀ bò dandan ńlá. Mo sá ni ó dáa, mo ti gbọ́. Ìgbà mo sá síbà ṣe bá ṣe bá. Ẹ wò, mo ní mi ò sí. Mo lọ bá mẹ̀mí gan, wọ́n ní gbọ́dọ̀ jẹ ẹja odò. Ó ta, ó tó bí ọ̀sẹ̀
So àtìgbà tẹ́ ẹ ti dọlọ́ṣun, ẹ gbọ́dọ̀ ẹ jẹja.
Ó ní ẹja tí mo gbọ́dọ̀ jẹ.
Catfish.
Irú ẹja wo lẹ gbọ́dọ̀ jẹ?
Ẹja mi lè jẹjọ fọ́rọ̀. Ó panla dídín, ọ̀ yíyan tó wá nǹkan mo lè jẹ.
Bíi ṣáàkì nǹkan. Ẹ lè jẹ ṣáàkì.
Ìgbà tí mo sá sọ fún mẹ̀mí tí mo yarí fún mẹ̀mí.
Aláràn ńkọ́? Ẹ gbọ́dọ̀ jẹ. Kóté ńkọ́?
Tí mo yarí fún mẹ̀mí, mo sá, bó ṣe di ìjọ Ìlóbùdé. Ìlóbùdé ọdún Tó lọ yìí.
Ìlóbùdé tó lọ yìí.
Mo ṣe bá mẹ̀mí kiri èsúrú wá síbẹ̀ nu. Mo ṣe dé ẹ̀rọ, mo kàn jókòó sí àwọn bàbá ilé wa tán dá iná tán gbóyà wá. Mo ṣe gbé ẹjọ́ odò náà wá sí sí. Mo ṣe Mo sì farabalẹ̀ jẹ́ dáadáa.
Ẹ sì gbọ́dọ̀ jẹ́jẹ́ odò. Ẹ bá jẹ́ èèwọ̀. Ẹ ti jẹ èèwọ̀.
Mo jẹ dáadáa. Nígbà bá délé, àbúrò wa sọ pé mímì àti Sukura ti jẹ ẹjẹ odò. Mẹ́mi wa ni, ó gbọ́ ó ṣe kíní kan. Mo ní ẹ wò, tó bá yẹ pé ẹ fẹ́ para yẹ, ètè para yí lé lórí. Èmi ò sọ sún mọ́ o. Èyí sí ọ̀sùn mọ́. Àfáà lọkọ mi, ó sì sọ pé ìgbọ́dọ̀ sọ̀sùn mọ́.
Allah
Ó yarí kanlẹ̀ ni o. Tó bá jọ pé ẹ fẹ́ kí n dólé ọkọ, ẹ sọ pé kí n mọ̀ sọ̀sùn.
Sọ́kọ yín náà wà níbí.
Kò sí lára rẹ̀. Mo sá ṣe yarí fún wọn náà nù. Mo sá ṣe bínú kúrò ní ọ̀dọ̀ wọn jọ̀nà lèmi fi wá sí Mo ṣe wọ́n mo wá gbọ́ bí mo ṣe wá rí lánàá tí mo lọ sí Ìbàdàn, Ifẹ̀ náà wá sọ pé à, Akadibu fẹ́ ṣe program ní, à, mi sì sí lé, ṣùgbọ́n àjọ ọjọ́ ẹ̀ ní òní ni.
Ẹdẹ.
Torí ọ̀la ní Ìbàdí, ṣùgbọ́n mo ní máa dé ní òní. Bí mo ṣe wá dé lónìí, mo ṣe wá dúró lẹ̀, mo wá ní ọ̀rẹ́ mi kan tí wọ́n mọ̀ pé jẹ́ Brazil.
Ìtorí program ilẹ̀ fi dé.
Lájọ mo lọ ṣọ́ọ̀pù kan náà, mo wá ní ó jẹ́ ká jọ wá sí Akadibu.
Akadibu.
Mo fẹ́ wá sí Akadibu. Ó ní ṣé mo mọ̀? Mo ní à, ìlú mi ni, ọmọ ìlú mi ni wọ́n. Àjọ mọ́, mo mọ́ lọ sí program wọn dáadáa, mo jẹ́ ká jọ lọ pàṣẹ jọ ṣeré wá sí ibi bí nìyẹn. Mo ṣe wáyà, mo wá sọ fún ẹlẹ́hà kan bẹ́ẹ̀ pé à, ó sì wù mí kí n wá sọ èyí tó wà ní máìdì mi gangan.
Kẹ́ẹ̀sì pọkàn pọ̀.
Kí n ṣe pọkàn pọ̀. Torí mo sọ pé ẹni tí mo fẹ́ lọ fún pẹ̀lú, mo wá sí program, mo ṣe program ọlọ́sàn náà, mo ní ara pé Akadipu ni Muslim ni, ó sì ní ọ̀dà àdúrà wo gbà. Tí mo fẹ́ kó mọ̀ ṣe náà nù. Mo wá ní ọ̀dà kí n wá fẹ́ kan sọ ẹ̀rọ inú mi ràn. Kémi náà gba Islam tọwọ́ tẹsẹ̀. Mo sì nídìí Alukuran kan tí màmá.
Allah. Atakbir.
Allahu Akbar.
Kẹ́ ẹ gba Ìsìláàmù tọwọ́ tẹsẹ̀. Ọlọ́run ẹ̀dẹ̀ sọ́nà Alukur'an.
Udkhulu fi silmi kaffatan.
Ọlọ́ni ẹ wọ nù Ìsìlámù yányá.
Wàlá.
Wala tattabi'u khutuwati shaitan innahu lakum aduwwun mubin.
Ẹ wọlé sínú ẹ̀sìn Islam yányán.
Wholeheartedly.
Ẹ má ṣe tọpasẹ̀ èṣù rárá rárá.
Unconditionally. Pátápátá yányán rárá porogodo. Ẹ kú oríire, sister mi. Ah, ẹ dúpẹ́ fọlọ́n pé ẹ ti kú.
Alhamdulilah.
Bọ́ bá jẹ́ pé ẹ ti lọ ní ìsìn. Ah,
Ó ti parí nìyẹn.
Inú sàárè lèyìn ó ti kọ́kọ́ dáná mọ̀.
Nígbà tí a bá gbé yín wọnú sàárè, ojú yín ó ṣí.
Allah.
Kalla sawfa ta'lamun.
Wàláhì. Immediately tọ́mọ èdè nìyẹn bá dénú sàárè báyìí, ojú èyàn ó ṣì báyìí ni. A dúpẹ́ fún wọn lọ́hùn. Ẹ dákun, yàtọ̀ sí ní táwọn ará Ẹdẹ ń ṣe láti academic headquarters, ẹ wá bá mi gba orúkọ àwọn new revert wa and names. Ta ni ẹni tí ó ní good handwriting tó máa bá wa gbà á?
Ó dà pé àwọn lọ́ọ̀yà wa, Barrister Bayero.
Àwọn ti gbà á.
Wọ́n ti gba àwọn orúkọ náà.
Kọ́pì tí yín nìyẹn. Àwọn Ẹdẹ náà ń gbà á, kọ́pì tí wọ́n nìyẹn. Ó yá, àwọn ọ́fíìsì tàwọn nìyẹn. Kò sí.
Orúkọ Ọ̀ṣun fún tọ́ńkọ́.
Sukurọlẹ̀lá.
Allah Akbar.
Tí n bá ti ń wí, ẹ máa wí tẹ̀lé mi lẹ́yìn. Ẹ má wọrí, kò lè affect àwa. Ẹni hey, a ti mọ̀ pé kò lè affect wa.
Inú èṣù bàjẹ́.
Tí n bá ti ń wí, ẹ máa wí tẹ̀lé mi lẹ́yìn. Ashadu.
Ashadu.
Han.
Han.
La ilaha.
La ilaha.
Illa.
Illa.
Allah.
Allah.
Wa ashadu.
Wa ashadu.
Anna.
Harun.
Muhammadan.
Muhammadan.
Habuduhu.
Hamdu.
Wa rasuluhu.
Wa rasuluhu.
Mo jẹ́rìí wípé kò sí ẹnì kankan tí a lè jọ́sìn fún àyàfi Allah.
Mo jẹ́rìí wípé kò sí ẹnì kankan tí a lè jọ́sìn Àyàfi Allah.
Mo dẹ̀ tún jẹ́rìí wípé
Mo sì jẹ́rìí wípé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, Ẹrúsìn Ọlọ́run ni pẹ̀lú.
Ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrúsìn Ọlọ́run ni pẹ̀lú. Ẹ ti di mùsùlùmí láti èní yìí lọ, ẹ sì máa kírun déédéé, ẹ sì máa ṣe Islam. Nam ok, ẹ jẹ́ ká fún wa níjà.
Allah Akbar. Jabu.
Ah, ṣe rí i pé ẹ dá báyìí. Ó yá, mo fẹ́ gbórin tẹ́ fẹ́ kọ.
Ìsìlámù pé lẹ́sìn ó mọ̀ tónítóní, mùsùlùmí tó ṣe ààrẹ kí ló sì jẹ́.
Allah Akbar kabiran. Ìsìlámù pé lẹ́sìn o, ó mọ́ tónítóní.
Mùsùlùmí tó ṣe ààrẹ kí ló sì. Ìsìlámù ní máa sìn títí ayé mi. Ìsìlámù ní máa sìn títí ayé mi. Mi ò ní ṣẹ̀sìn mímọ́ lẹ́yìn ìsìlámù. Ìsìlámù ní máa sìn títí ayé mi. Tekbir.
Allahu Akbar. Ẹ kú oríire, sister. Ó yá, ẹ bá ń gbé àga wọn.
Ó ṣe rẹ́gí àbí ó ṣe rẹ́gí?
Ẹ nam.
Ọ̀ṣun Tó di sùkúrọ̀.
Aha, kò sí problem, gbogbo ẹ̀ la máa fún yín. Now, brother mi, ẹ máa bọ̀. Tí ẹ bá wo ìwé tí mo mú lọ́wọ́ yìí, ìwé yìí, ẹni tó kọ ìwé yìí obìnrin ni, ọmọ Nàìjíríà ni, Yorùbá ni wọ́n. Wọ́n wá fi ilẹ̀ Amẹ́ríkà wọ́n fi ṣe ibùgbé. Ajia Majida Hashim Idris. Wọ́n pe ìwé yìí ní Fabulous at 45, Designing Your Next Chapter. Ìwé yìí, tí ọkùnrin bá kà á, àti ìyàwó ẹ̀, tàbí obìnrin bá kà á àti ọkọ ẹ̀, tí àwọn méjèèjì máa fi jáde láyé, wọn ní yára wọn. Ìgbà tí mo ka ìwé yìí, wọ́n parí iṣẹ́ síbẹ̀. Mi ò rò pé mo bọ́ta láti advertise ìwé rí. Mo wá dìídì wípé ìwé yìí o, màá sọ fún gbogbo ayé, ẹni tó bá ní ìdí ẹ̀, ₦7,500. Ọbẹ̀ tó dùn, owó lọ pa. Ẹni tó bá ní ìdí ẹ̀, just contact me. ₦7,500. Ó wà voluminous, mi ì ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ìwé tó ń so yìgì.
First time ministry.
Bẹ́ẹ̀ ni, ìwé yìí, kọ́lọ́n bá wa san sísá wa Mai, kọ́lọ́n bá wa san wọ́n ní ẹ̀san olóore.
Majida.
Bẹ́ẹ̀ ni, Majida M Hashim A Idris I Mahi Umu Mai.
láti
Ẹni tó bá fẹ́ rà ń sìn, ó dẹ̀ ń pa níbi kọ́pì 10.
Ee. So green wàrà tiẹ̀ báyìí.
Brother wa, ẹ bá ń gbé microphone fún wọn. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Obìnrin ló bí yín?
Bẹ́ẹ̀ ni sà.
Obìnrin ló bí yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ lọ jókòó. Ẹ bímọ obìnrin?
Tọ́lọ́run bá kọ́ bẹ́ẹ̀.
Ẹ lábúrò obìnrin?
Mi ò, àbúrò obìnrin tí mo ní tí ó ti kú.
Ẹ lábúrò obìnrin?
Mo ní bọ̀, ó ti kú.
Ṣùgbọ́n ẹ ní ẹlẹ́gbọ̀n obìnrin?
Bẹ́ẹ̀.
Obìnrin náà lẹ máa fẹ́?
Bẹ́ẹ̀.
Ok, ó mì pé obìnrin pọ̀ nù gbèsè ayé yín.
Bẹ́ẹ̀.
Ẹ́n?
Bẹ́ẹ̀.
Aha. That's why tá a fi wò pé àwọn tá pọ̀ nù gbèsè ayé yín, ká gbà wọ́n láàyè náà kó tó kan ẹ̀yin. So ẹ má bínú. Aha. Ẹ wò, sísítà wa kìíní, sísítà wa kejì, sísítà wa kẹta, sísítà wa kẹrin, sísítà wa karùn-ún, sísítà wa kẹfà, àwọn olóríire mẹ́fà wọ́n sì jókòó. Olóríire mẹ́fà àwọn là ń wò yìí. Atekbir, olóríire mẹ́fà. Brọ́dà wa, ẹ̀yin náà lè padà join wọn o, ẹ sì lè má join wọn, ọ wà lọ́wọ́ Ọlọ́run. Kí ni ìbéèrè yín?
Ok sir. Alákọ̀ọ́kọ́ náà, mo dúpẹ́ pé mo bá yín pàdé lónìí. Mo ti máa ń wo program yín tẹ́lẹ̀.
Ó tó gbà wí tẹ́ tí ń wo program wa?
Ah, ó ti pẹ́ o. I think it's in 2018.
2018?
Bẹ́ẹ̀.
Ọdún 7 sẹ́yìn nìyẹn.
Bẹ́ẹ̀.
Mo rí ẹnìkan lénìí láàárọ̀ ìní, ó send message sí mi. Ó nígbà tó ń wà ní ọmọ kékeré, ọmọ ọdún 9 làwọn tí máa ń wo program. Ó ní next year ló máa pé 40 years. Èmi náà wá wò pé next year ló máa pé 31 years tá a bẹ̀rẹ̀. 31 plus 9, 40. Ah, àṣà ti bẹ̀rẹ̀ tipẹ́ báyìí. Inú mi dùn pé kanú àwọn èèyàn mi wà níbí. Abúkàbírà láti Ìràgbìjì, ẹ̀yìn dà? Ẹ̀ nàró. Allahu Akbar. Ẹ wo bàbá tí ń bọ̀ yìí. Ọjọ́ tí wọ́n rán àwọn assassin sí mi, tí wọ́n ní kán pa mí ní Àkúrẹ́, àwọn náà gbé mi escape.
Allahu Akbar.
Ẹ ṣé o.
Ooo, Ọlọ́run bá ń ṣe dáadáa fún wọn. Níjọ́ náà lọ́hùn, kì í wá ṣe ẹ̀ẹ̀kan o, kì í ṣe ẹ̀ẹ̀mejì o. Mo kàn rántí 31 years ago. Ọlọ́run tiẹ̀ ṣeun, ọ̀kan nínú àwọn tó fẹ́ pa mí, agbá wọn mú. Àbúkàbúrà, ẹ sọ̀rọ̀ ná ìṣẹ́jú kan.
Alhamdulilayi rabbil alamin, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulilayi.
Ẹ̀yin mùsùlùmí, ẹ̀jẹ̀ adúpẹ́ ni, adúpẹ́. Ṣe bí àwa la jòkó pẹ̀lú fọkànbalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tá a sì tún gbọ́ wá sí pẹ̀lú fọkànbalẹ̀. Ah, ọpẹ́ ni.
Ẹni tó risk life ara ẹ̀ láyé jù láyé, Yusuf Adépọ̀jù ni. Kì í sì ṣe kó risk life lásán, ó risk life torí àwọn ènìyàn, torí pé tí ò bá jẹ́ pé ó risk life ẹ̀, agbógbó àwọn ìsìbáyọ̀ yẹn ló gba Ìsìlámù ẹ̀ bá ń ṣe mọ̀ ọ́ gbà á láti pìlẹ̀ nu. Èmi ò rò pé alẹ́ ńgbà kan tá à ń kọ́ àwọn numbers of
Ó ti kọjá 15,000.
Ó ti kọjá 15,000. 15 kínní tá a tún kọ, tá a tẹ kínní ẹ̀ ń gbà yẹn. Mi ò mọ, mi lè káyé ènìyàn tí wọ́n ti gba Islam látọwọ́ Malam Yusuf Adépọ̀jù. Ọlọ́run bá àlekè Ọlọ́run bá lọ́ra ẹ̀mí ẹ̀. Nígbà tí tógun dé, nígbà tá a ṣẹ̀ bẹ̀rẹ̀ kínní, tógun dé gan, tí wàhálà dé lọ́tún lọ́sì, ìjọba wọn, torí pé ibi tá a ti bẹ̀rẹ̀ àdúgbò kèfèrí ni. Wọ́n wá gbé ogun yẹn ní agbára gan. Wọ́n lọ́jọba mọ́ra, àwọn ọlọ́pàá wọ́n fi ń threaten wa, SSS wọ́n ń threaten wa, DSS wọ́n ń threaten wa. Àwọn èèyàn tó wá ran assassin, the last assassin tí mi tọ́ra wá, mo rántí orúkọ rẹ̀, Àfàtáì Ọláníyàn, sọ rántí. So ó pe ara rẹ̀ ní Àfàtáì Ọláníyàn. I was the
Ó sì ṣe déédéé orúkọ àbúrò mi kan tọ́jọ́ mẹ́dẹ́ńbì náà.
Ó wá ní látẹ̀kọ́ ló ń ti wá. I was the chief security officer by then, academic chief security. Mo wá ní àtẹ̀kọ́ ló ti wá, ó látẹ̀kọ́ ló ń ti wá. Báwo ló ṣe mọ Yusuf? Ah, ó ní ọ̀rẹ́ làwọn, ó ní òun náà ló sọ pé kó ń wá, òun ló sọ pé kó ń wá. Then ilé kan tá à ń hide Yusuf Adépọ̀jù sí
Paradise Lodge.
Paradise Lodge ni. Ibẹ̀ náà ni ó ti kó tó di pé ó dọ̀rọ̀ àwọn securities mo ti mọ̀ tí wọ́n sí àwọn ibìkan, àwọn yẹn ti challenge ẹ̀. Àwọn yẹn bá pè mí pé, ah, àbó báyìí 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 báyìí. Ah, mo bá jáde bá wọn lọ bá, mo bá bẹ̀rẹ̀ sí interview ẹ̀. Ah, ọ̀gbẹ́ni bololo tí wà ó látẹ̀kù. Ah, ó sì ń wá Yusuf Adépọ̀jù. Ó ní bẹ́ẹ̀ ni, òun ló sì sọ pé kó wá. Ó lóun ní ó láwọn, ó ní tí n bá tó ní àwọn táwọn bá ti rí àwọn máa ọmọ dáadáa bá ó lóun mọ̀.
Nígbà Ọlọ́run ó sì mú.
Mo nígbà ìgbà tí ó wá tó wá dé stage kan, mo wá ní ó dáa tí èmi ò mọ ìrìn àjò Yusuf yìí o. Mo nítorí pé ìrìn ẹ̀ kì í ṣe ìrìn téèyàn lè predict. Téèyàn bá sọ pé ó wà ní kíní, ta ló sọ fún ẹ gẹ́gẹ́ pé ó wà níbí? Ó láwọn èèyàn náà sọ pé ibi ló wà. Ó dáa, mo wá mọ ẹnìkan tí mo mọ̀ pé bóyá òun pẹ̀lú ẹjọ́ wà ní, wọ́n jọ wà nílé ibì kan tá ń gbé, jẹ́ ń pe ẹni òun síta kó o béèrè lọ́wọ́ rẹ̀. Tó bá ti béèrè lọ́wọ́ ẹ̀, tó bá mọ̀ ìrìn ẹ̀, yóò lè ṣàlàyé fún ẹ. Bá wọlé lọ, bá sọ fún Yusuf. Yusuf ní, ó yá, this guy, lo face cap kó o dẹ̀ kàrólù ẹsẹ̀.
Kí n dàbí ọmọ àta.
Mo ní wa ọ wà jáde.
Mo sì bọ́ tàǹjọ́ náà.
Agbọ̀n kan bẹ níwájú ilé yẹn. Mo wá ní ọ̀rìn láti inú ilé yẹn, ọ̀rìn dédé àgbọ̀n sẹ́ẹ̀ mọ̀ pé ń tá a bá mọ̀ tó jẹ́ pé òun ni pàdípàdé wa lóòótọ́, nígbà tó bá ti jáde ńlá ni ẹ̀ ń tí ń wá náà ni.
Bẹ́ẹ̀ni.
Mo wá dúró tì í. Ọlọ́run bá mi ṣe dáadáa fún ọkùnrin kan, Abdulateef Fadlan. Àwọn Moshood Omisore. Àwọn Ismail, àwọn security officers tí mo ń lò ń gbà náà nù. Mo wá sọ fún ẹ pé ẹ monitor ọkùnrin o, ìrìn rẹ̀ yóò mọ́ o. Mo bá wọlé lọ sọ fún Yusuf.
Abukabira, torí àsìkò.
Torí àsìkò, ọ̀rọ̀ pọ̀.
Ní ṣókí, wọ́n
lẹ́nu kan àwa check nígbà tí ọ̀rọ̀ dojú ẹ̀ tó ti tí Yusuf ti jáde tó wọlé padà, mo wá ń sọ fún pé, sọ́mọ ẹni tí mo wá tún pé, mo wá tún sọ fún, ah, brother, ẹ jọ, ǹjẹ́ ẹ mọ where about Yusuf? Ah, Yusuf ní, ah, Yusuf Adépọ̀jù, ó ní òun mọ where about ẹ.
Ọ wá ń gbòòrò.
Ó ní àárọ̀ yìí náà ni lòun ó lóun dẹ̀ sí rí láàárọ̀ yìí o. Ìyẹn Yusuf gangan o. Ẹ̀mí èmi pẹ̀lú rẹ́jọ́ dúró. Àwọn security wọ́n ti monitor ẹ̀ ló bá bó ṣe wọlé padà, mo bá sọ mí tẹ̀ fáwọn security officer, wọ́n bá fi ìtú tó wù náà fi gbọ́. Àwa check báàgì ẹ̀ lọ́jọ́ náà lọ, a rí bomb kíní, bomb snapper kan báyìí tó máa ń wà nínú agolo, tó wọ́n máa ń ṣe sínú agolo snuff, bí agolo snuff bẹ́ẹ̀ ló ṣe rí, but stainless ní gbogbo òkè ẹ̀. Ẹ̀yìn ẹ̀ nìkan ni wọ́n rọra kọ àwọn nǹkan kan sí. Kí ló ń fi kíní ìṣe arákùnrin? Ó ní plumber lòun ngbà tí àwọn eléyìí ṣe ní ṣe plumber ní kíní.
Wọ́n ṣàfà lé àwọn agbófinró lọ́wọ́.
Bá a ṣe wá hand over ẹ̀ sí.
Gbogbo ohun tó kù yòókù, ẹ má wulẹ̀ sọ
tó kí Ọlọ́run ràn wá lọ́wọ́. So kí Ọlọ́run lónìí báyìí àti wá dẹni tí ń jáde síta gbangba tí irú nǹkan báyìí wà ní tọkàn balẹ̀ nípìnlẹ̀, kò sí kọkàn balẹ̀.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwa ti ẹ̀ka ń tà, pàápàá jùlọ ẹ wàá bá mi ṣàdúrà fún Yusuf Adépọ̀jù.
Wọ́n ti ń ṣe tẹ́nà, wọ́n ti ṣe ṣe.
Ọmọdé Ọmọdé ni kọ́lọ́n bá mi dà lágbà.
Àmín.
Dẹ́ni ibi tí Ọlọ́run ti
Àbúkàbúrà. Àbúkàbúrà, èmi náà mo wọ́n ti ń dàgbà náà, mo ti ń dàgbà náà.
Ọlọ́run ti Ọlọ́run ti ń sọ bọ̀ Tí ń sọ bọ̀ láti pilẹ̀, kọ́lọ́mọ káwọ́ sọ̀rọ̀ kó lára ẹ̀.
Àbí ṣé ti máa dàgbà ni? Àmín, time up.
Wala hawla wala quwwata illa billah.
Ìgbà tí mo rí wọn, mo ti rí wọn ti pẹ́, more than 7 years. Ẹ mọ́ tí ì lọ Ìlóbù náà ti wá bá mi. Àbúkàbírà ni àwọn èèyàn mi láti Ìràgbìjì náà jọ wá. Mo wá ń sọ fún wọn, mo ní èèmọ̀ kan, à ń fẹ́ràn jẹ̀kọ́ lélẹ́yìí ní gbogbo bàtà wà lákùrẹ́. Nígbà míì tá a bá ní program tá a ti ṣe wàhálà, wọ́n wàá gbé mi lọ sí hospital, wọ́n á máa fún mi ní drip, wọ́n dẹ̀ ti máa tó speaker. Tí n bá ti rí i wípé doctor ti lọ, màá tú gbogbo drip lára mi, á lọ ṣe wáàsí. Tí bá ti ń parí ẹ̀, màá padà land sí hospital tí màá continue láti máa gbomi lọ. Àní jẹ́ àwọn doctor mọ̀ pé mo ti kú o. Ṣe mọ̀ kí gbígbà tó yàn fẹ́ parẹ́ ẹ̀ ni ó wá àwa ṣèyẹn ó more than 10 times. Ìjọ kan wà tí mo tiẹ̀ ti kúlẹ̀ báyìí, tán ti wò pé nǹkan ti tán tiẹ̀ ti rò pé náà bá pè mí, wọ́n ní àwọn pásítọ̀ mọ̀ ti ń janu lọ́wọ́ ní Àkúrẹ́ pé ha, Jésù ó gbàjọba lénìí. Mo ní ẹ sọ fún wọn pé mò ń bọ̀. Àwọn èèyàn sì mọ̀ pé mò ń kú lọ́jọ́ náà lọ́hùn. Àwọn náà wọ́n fi machine gbé machine yẹn tiẹ̀ nǹkan gbà náà ẹ́n tá a bọ́ sẹ́nu tírélà níwájú Adé Super Hotel. Àdúpẹ́ fọlọ́run. Ẹ máa lọ, Ọlọ́run máa fìṣọ́ ẹ̀ sọ wa. Mo rí wọn níbí náà ni mo fi wò pé ah, Abukabira ni wàláì. Those days, àwọn tó máa ń wò wọn lákùrẹ́ bá a ṣe ń live streaming, wọ́n máa rántí gbà náà a ṣe wàhálà gan. So brother wa, ẹ má bínú, mi plan ẹ̀ tẹ́lẹ̀ bọ̀, mo kàn rí wọn ká fi dúpẹ́ fọlọ́ ni. Àwọn náà sick, wọ́n ṣe better ni. For 7 years náà fi wà nulẹ̀ tí wọ́n lè jáde. Kọ́lọ́n bá nu ọlá náà kó bá ń ṣe dáadáa fún wọn. Ìgbà tẹ́mi wà lọ́sípítù, ọmọ wọn náà sick, Kabira, operation tán ṣe fẹ́mi tí wọ́n yọ odidi lungs mi tí mo dẹ̀ survive ẹ̀ 14th year ni. Ọmọ tàwọn ò survive ẹ̀ níjọ́ náà lọ́hùn, ọmọ wọn jáde láyé. Bọ̀ á dúpẹ́ fọlọ́hùn. Àwa méje náà ṣerú ẹ̀ fún, èmi nìkan náà mo ṣẹ́kù, tèmi náà ló sì le jù. So kọ́lọ́hún ọba kó bá ṣàforíjì fún sísá wọn. Brother mi, ìbéèrè yín.
Orúkọ tèmi ni Ọ̀jẹ̀kẹ́mi Christopher Oyèwálé.
Ọ̀jẹ̀tẹ́mi
Christopher Oyèwálé.
Christopher Oyèwálé, OCO.
Oyèwálé. Bẹ́ẹ̀.
Now.
Inú ẹ̀sìn Kristẹni ni wọ́n bí mi sí. So mo dẹ̀ ti máa ń tẹ̀lé àwọn friends mi tí wọ́n jẹ́ Muslim, mo ti máa ń tẹ̀lé wọn lọ sí mosque lẹ́kọ̀ọ̀kan.
Láti lọ mọ nǹkan tá à ń ṣe ń bẹ̀.
Bẹ́ẹ̀, tí wọ́n ti fún mi ní Muslim name gan.
Ah.
But argument kan máa ń wáyé láàárín èmi àti wọn. Alákọ̀ọ́kọ́ náà, mi ò mọ̀ bóyá original Christian lẹ́ máa pè mí ní o àbí
adulterated àbí fake.
Christian, because my own ideology is different from other Christian. Because me, I don't believe that Jesus is God.
Atakbir! Ah, mo réyàn dáadáa, mo rí ẹni tó rí ẹ̀ pé àwọn láwọn ọ̀gbà pé Jésù jẹ́ Ọlọ́run. Bí sister wa báwọn náà ti sọ pé àwọn ọ̀gbà, sister wa yìí wọ́n láwọn náà gbà. Mo ti rí another incoming olóríire. Níta sọ lánàá náà nìyẹn. Ẹ tẹ̀síwájú.
So argument wípé ṣé Ọlọ́run ni Jésù ni àbí Jésù kì í ṣe Ọlọ́run, ó ti kọ́kọ́ máa ń wáyé láàárín àwọn ọ̀rẹ́ mi tájọ jẹ́ Christian tẹ́lẹ̀, tó jẹ́ pé argument yẹn gan ó ti kọ́kọ́ discourage mi láti máa lọ sí
church.
So ìgbà tó yá, mo bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀lé àwọn friends mi náà lọ sí mosque lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà. So argument kan náà bá máa wáyé láàárín mi àti àwọn Muslim yẹn náà. So nípa argument yẹn náà ni màá fẹ́ bí lè rè question lè lórí.
Ó yẹ béèrè.
Àwọn Christian máa ń pe Jésù ní ọmọ Ọlọ́run, wọ́n dẹ̀ máa ń pe ara wọn náà ní ọmọ Ọlọ́run, but àwọn Muslim, wọ́n máa ń pe Jésù ní ẹrú Ọlọ́run, wọ́n dẹ̀ máa ń pe ara wọn náà ní
ẹrú Ọlọ́run.
But láàárín ẹ̀, mo fẹ́ agree pẹ̀lú tàwọn Christian. Mi ò, mo disagree pẹ̀lú àwọn Muslim pé ẹrú Ọlọ́run ní Jésù, torí nínú Bible, àwọn ọ̀pọ̀lọpọ̀ area ló jẹ́ pé Jésù ti fi father, ó ti fi represent Ọlọ́run, àti àwọn èèyàn míì náà bíi Abraham, David, Isaiah, àwọn èèyàn náà wọ́n ti fi father, wọ́n ti fi represent Ọlọ́run nínú Bible.
Àwọn Muslim.
So àwọn àti wọn bá mi argue ti pẹ́ pé Jésù wípé ẹrú Ọlọ́run ni. Lálákọ̀ọ́kọ́ ná, tí n bá sọ pé ọmọ Ọlọ́run ni mí, tàbí tí Jésù bá sọ pé, tí Jésù bá pe ara rẹ̀ ní ọmọ Ọlọ́run, tàbí tó bá pe Ọlọ́run ní Father, ìyẹn kò mí pé Ọlọ́run ló wá láti ọ̀run tó wá báyà rẹ̀ ní àjọṣepọ̀ láti fún ìyá rẹ̀ lóyún tó fi bímọ, tàbí Ọlọ́run ló wá bá mọ́ èmi lájọṣepọ̀ tí wọ́n fi bí mi. Kì í ṣe ẹni tí mo mí nìyẹn bọ̀ ẹni tó jẹ́ pé mò ń gbé, mo wà ní àrọ́wọ́tó rẹ̀. Àbí for example ní Ìsẹ̀yìn tí bá mọ̀ pé ó jù mí lọ, ó tó mi bí lọ́mọ, mo máa ń pè wọ́n ní bàbá, bọ̀ àwọn kọ́ ni biological father mi. So reason why tí mo fi máa disagree nìyẹn fún wọn pé èmi ò kì í ṣe ẹrú Ọlọ́run, Wípé ọmọ Ọlọ́run lèmi.
wípé gbàgbọ́ ọmọ Ọlọ́run ni yín. Oh yes.
So ní tí mo wá fẹ́ béèrè ni wípé àwọn area abẹ kọ̀ọ̀kan nínú Bible tí Jésù ti fi father tó ti fi represent Ọlọ́run, ṣé wọ́n fabricate ibẹ̀ náà sínú Bible ni, àbí Jésù péré ó fi father ó fi represent Ọlọ́run lóòótọ́?
Ẹ ṣeun. Ẹ̀yin ọmọ ìyá mi nẹ́ẹ̀sì Islam, ẹ bá ń gbé títóbi fún Ọlọ́run.
Allahu akbar.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ figure owó tó wọlé sí First Bank account. Ẹ bá mi kọ wá First Bank account Akadip Ẹdẹ tá a ti rí lálẹ́ nìkan ni o. Ẹ bá mi kọ wá àti figure cash. Mo fẹ́ sọ̀mọ̀ ẹ̀ mọ́ èyí tó wọnú àkáǹtì mi kí n dẹ̀ announce n bí. Ẹ ṣeun, brother mi, ẹrú Ọlọ́run ni yín.